Gbogbo wa pátá la darí gbogbo àwọn ẹbí lérí president alone, ṣùgbọ́n tó jẹ́ pé 99% of àwọn ẹbí, ọwọ́ àwọn gómìnà wa, àwọn senator wa, àwọn rep wa, ọwọ́ wọn ló wà. Ṣùgbọ́n tí gbogbo wa tí a ò kọbi ara sí. Nígbà tí governor ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adeleke, ó ra 13 HP laptop, just 13 HP laptop or 14, ó rà ní 22 million. Ṣé lè yóò yẹ kó bá wa lẹ́rù wípé bí ẹbí wọn ṣe lówó tó, bí àwọn ẹbí wọn ṣe lọ́rọ̀ tó, bí Ọlọ́run ṣe.